Hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A dúpẹ́ fún òwúrọ̀ dáradára yìí tí Ọlọ́run yọ̀ǹda fún wa láti rí. Mo dẹ̀ gbàdúrà fún yín wípé gbogbo ìrìn àjò tí ẹ ó lọ lọ́jọ́ òní, ààbò Ọlọ́run yóò dájú lórí ayé yín. Ẹ lọ láyọ̀, bẹ́ẹ̀ ni ẹ bọ̀ láyọ̀. Mo kí yín káàbọ̀ sí wákàtí àdúrà dídùn ìwé Genesis orí 11. Mo fẹ́ ka ẹsẹ̀ ìkeje. Ẹ wá ná, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ lọ, kí a dà wọ́n lé èdè rú níbẹ̀, kí wọ́n kí ó má ṣe gbédè ara wọn mọ́. Ẹ wá ná, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ lọ, kí a dà wọ́n lé èdè rú níbẹ̀, kí wọ́n kí ó má ṣe gbédè ara wọn mọ́. Ta ló sọ ọ̀rọ̀ yìí? Àwọn wo ni wọ́n sọ sí? Ọlọ́run Olódùmarè tó dá ayé àti ọ̀run, òun ló sọ ọ̀rọ̀ yìí sí àwọn tí ó ń kọ́ ilé ìṣọ́ Bábélì. Àwọn ni wọ́n ń gbèrò láti kọ́ ilé ìṣọ́, ilé gíga tí yóò kan ọ̀run, tí àwọn àti Ọlọ́run tí wọ́n fi jọ di ẹgbẹ́, tí àwọn náà fi rí bí Ọlọ́run, tí wọ́n fi máa gbé ìgbé ayé wọn bí Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ṣàkíyèsí wípé nítorí pé ayé wà ní èdè kan, wọ́n lè mú ohun tí wọ́n gbìyànjú, wọ́n lè mú ṣẹ, torí Olúwa ti rí wípé àgbọ́yé ń bẹ láàrin wọn. Níwọ̀n ìgbà tí àgbọ́yé bá sì ti wà láàrin wọn, dandan ni kí wọ́n mú ìfẹ́ inú wọn ṣẹ. That is power of unity. Nígbà tí ìrẹ́pọ̀ bá ti wà láàrin ènìyàn méjì àbí mẹ́ta, yóò rọ̀ wọ́n lọ́rùn láti mú èròǹgbà wọn ṣẹ. Ṣùgbọ́n níbí, Ọlọ́run ò fẹ́ kí àwọn ọmọ ènìyàn yẹn kán mú èròǹgbà ara wọn ṣẹ, torí yóò jẹ́ ohun àrífín bí wọ́n bá lè kọ́ ilé ìṣọ́ gíga tó kan ọ̀run. Tí èèyàn méjì bá ti gbé èdè ara wọn yé, ó rọrùn láti tẹ̀síwájú, ó rọrùn láti gbèrò kán sì mú ṣẹ. Kò wá sí bóyá ní búburú tàbí ní dáradára, kò sí èrò tí wọ́n gbà tí wọ́n ní lè mú ṣẹ nígbà tó ṣe pé wọ́n wà ní àgbọ́yé. Olúwa dá àwọn ènìyàn yìí lédè rú kí wọ́n má bàa ṣe mú ìfẹ́ inú wọn ṣẹ. Mo gbàdúrà fún ìwọ olùgbọ́ mi yìí, gbogbo àwọn ènìyàn tí wọ́n dúró ní méjì, tí wọ́n dúró ní mẹ́ta, tí èdè ara wọn yéra wọn, tí wọ́n rìn ní ìṣọ̀kan láti dá ayé rẹ rú, láti dá ilé rẹ rú, láti dá ọ̀nà rẹ rú ní ìrìn àjò ọjọ́ òní, lórúkọ Jésù, ọ̀run yóò dà wọ́n lédè rú. Gbogbo àwọn tí wọ́n wà ní ìṣọ̀kan, gbogbo àwọn tí wọ́n gbé èdè ara wọn láti pa ọ́ lẹ́kún, tí wọ́n fẹ́ pa ọ́ lẹ́kún, tí wọ́n fẹ́ dọ̀nà rẹ rú, tí wọ́n fẹ́ ba iṣẹ́ rẹ jẹ́ nítorí pé èdè ara wọn yéra wọn. Mo gbà ládùúrà irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ní ìjáde lọ rẹ lọ́jọ́ òní, kọ́run kó ta ọfà ikú sí wọn. Mo gbàdúrà fún ọ wípé wàá lọ láyọ̀, ìmọ̀ ọ̀tá yóò dasán lórí ayé rẹ. Àríyànjiyàn ńlá ní orúkọ Jésù, rúkèrúdò yóò sọ̀kalẹ̀ sáàrin àwọn ọ̀tá rẹ, wàá dẹ̀ lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀. Ó dẹ̀ sì máa rí nìyẹn lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Èmi tí ń tòótọ́, The Reverend Paul Olúwapọ̀nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rì Tinubu bus stop, Ìlúgùn Kẹ́ńtà, Ìdí Àbá, Abẹ́òkúta, Ogun State. Kí àlàáfíà Ọlọ́run kó.